Níbi tí babaláwo yìí ti ń tẹ̀sí oògùn ayẹta lára Muritàlá ló ti yìnbọn pa á. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ti fọwọ́ òfin mú àwọn ọ̀rẹ́ olóògbé Muritàlá Muhammadu, ẹni ọdún 43, tí wọ́n lọ́wọ́ nínú bí ọta ìbọn ṣe pa á dànù lákòókò tí wọ́n ń tẹ̀sí oògùn ayẹta lára rẹ̀. Aláròye gbọ́ pé 30ọjọ́ oṣù kẹwàá ọdún yìí níṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní agbègbè Zaki níjọba ìbílẹ̀ Zaki kan náà, lákòókò tí ọ̀gbẹ́ni Danladi Yau tó pe ara rẹ̀ ní babaláwo mú olóògbé náà lọ sínú igbó tó sì ń tẹ̀sí oògùn ayẹta tó jogún lọ́wọ́ baba ńlá rẹ̀ lára olóògbé. Bó ṣe yìnbọn ọwọ́ rẹ̀ lu olóògbé ọ̀hún ní ọta ìbọn kan ṣoṣo tó yìn lù ú ti rán an lọ sọ́run àrèmábọ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Ahmed Wakili, jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ keje oṣù kọkànlá yìí, pé ọwọ́ àwọn ti tẹ babaláwo tó yìnbọn lu olóògbé náà àti ọ̀rẹ́ rẹ̀ kan, ṣùgbọ́n táwọn sì ń wá àwọn yòókù tí wọ́n sá lọ lẹ́yìn tí wọ́n rí i pé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lákòókò tí wọ́n ń dán oògùn ayẹta wò lára olóògbé ọ̀hún. Ó ní ọmọ ìlú Bọ́sálí níjọba ìbílẹ̀ Zaki ní babaláwo tó hùwà rádaràda náà. Ṣe lòun àtàwọn kan mú olóògbé náà lọ sínú igbó tí wọ́n sì parọ́ fún un pé àwọn ní oògùn ayẹta tó dájú lọ́wọ́. Wọ́n kọjú ìbọn ọwọ́ wọn sí i, wọ́n sì yìn ín fún un, ṣùgbọ́n lójú ẹsẹ̀ ló ti jẹ́ pé Ọlọ́run. Gbàrà tá a ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún la ti lọ fọwọ́ òfin mú méjì lára àwọn ọ̀daràn náà, tá a sì tún gbé òkú olóògbé náà lọ sí mọ́ṣúárì tó wà ní ilé ìwòsàn jẹ́nẹ́rà kan tó wà nílùú Jàkúsò nípínlẹ̀ Yobe kí wọ́n lè bá wa tọ́jú rẹ̀ títí tá a máa fi parí ìwádìí wa lórí ọ̀rọ̀ ọ̀hún. Àwọn mẹ́ta kan ti sá lọ báyìí, à ń wá wọn lọ́wọ́. Ní kété tọ́wọ́ bá ti tẹ̀ wọ́n la máa fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́ lórí ohun tí wọ́n ṣe yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.